My name is Alhaji Musiliu Ayinde Akinsanya, aka MC Oluomo. Today is my one year in office, but mo cancel ẹ̀ nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lórí EndSARS. But àwọn PA mi, gbogbo wọn ló wá fi Twitter wọ̀n mi pé wọ́n ń dárúkọ mi ní orí ẹ̀ pé wọ́n rán àwọn jàǹdùkú wá. Why tí èmi good citizen tí màá fi rán jàǹdùkú wá lórí EndSARS tí gbogbo wa ń protest yìí pé kó má ṣẹlẹ̀ mọ́ ní Nàìjíríà? Lórí Instagram mi, mo yìí gbé sórí Instagram mi lọ́ndì 11. Why tó máa wá fi sọ pé gọ́ọ̀mẹ̀ntì gangan ó ń support EndSARS wípé àwọn ò fẹ́? Kí ló wá kan èmi tí màá fi sọ wípé ìkọ́ tí gọ́ọ̀mẹ̀ntì support EndSARS, èmi wá lọ kó àwọn jàgùdù wá? No, kọ́ jọ̀ ń torí Ọlọ́run, àwọn tó wá, I don't know anybody at all. Mo fi ilé ayé mi, mo fi búra, no anybody tó lóun fún mi ní owó. Téèyàn bá fún mi ní owó pé kí lọ da ìkan rú, kí gbogbo iṣẹ́ tí mò ń ṣe látàárọ̀ mi ni kó dàrú. I don't collect any money for anybody. Why? Àwọn sister mi wà náà, àwọn tó ń protest, àwọn brother mi wà ń bẹ̀, àwọn tí mo mọ̀ rí ló pọ̀ jù ń bẹ̀. Ẹ ti understand? Kọ́ jọ nítorí Ọlọ́run, I don't send anybody láti wá da protest kan tí ó ń ṣerú, because èmi náà mo support kan tí ó ń ṣẹlẹ̀, because citizen ni gbogbo wa. A lè máa wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn káwọn èèyàn wa kó máa kú. Please, I don't do it. Thank you. God bless you.
Àwọn ọ̀rẹ́ ìtẹ́jọ wá tẹ́ gbà kẹjá tá àti àná.
Irọ́ ló pa àmọ́rí ẹ̀. Irọ́ ni. Ó dá wa, ó dá wa. Ẹ lè dá dúró o, ibi tó bá ti rán yín, ẹ lè dá dúró.
Eléyìí ò sí bẹ́ẹ̀ kàn mí lè wọlé mi. Ẹgbẹ́ ìlú máa jẹ́ àwọn colleague ẹ̀, bàbá yìí máa jẹ́ àwọn colleague ẹ̀. Bàbá yìí wà lára àwọn ẹlẹ́jẹ̀ tó protest látara wọn. Eléyìí ò sí bẹ́ẹ̀ kàn ń nígbà ẹni gbọ̀ngàn old.
Ayé yóò ní dáa. Ṣé bí wà ló ń lérí bọ́mi lórí bridge? Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ nísìnyí kọ́ ni kò ní dáa fún ayé, ò ní dáa, ó ní jèrè. Olórí burúkú ni yín. Ẹ ó yẹ kó pa yín dànù ni. Èmi kọ́ láti ké pa yín. Àwọn ọlọ́pàá náà ṣẹ́ wọn bí ẹ kọ́ ṣẹ́. Ayé ò ní dáa, ó lè ṣe bí ẹlẹ́yìn ló bá mi argue. Ah, there's one idiot.
Ẹ wọ bẹ́ẹ̀ wá ṣe ráyé.
Ta ló rán yín? Who sent you? Ta ló rán yín?
Hey, in your life, in your life, you won't do that again. Ẹ ti ya wèrè, à ń jà nítorí tiyín, à ń jà nítorí tiyín, ẹ̀yin wá attack wa. Ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè, ìsìn ló sí mbẹ̀, ìsìn ló sí mbẹ̀, ṣé òjà wá dá protest ń bí ni? Ẹ ti ya wèrè.
Ẹni sóríire. There are many.
Ẹ̀yin tá ń jà, àwọn tá ń jà nítorí tiyín, tá ń jà nítorí ọ̀rọ̀
Àwọn ọlọ́pàá ti gbé ẹlẹ́mú ọmọ ọmọdé burúkú yìí.
Ẹ kàwé, ẹ kọ́ṣẹ́, ẹ ṣe kókó.
Àwọn ilé tẹ̀ kọ́ pa.
Kò ní dá fún yín.
Pa ọ́ dànù.
Kò ní dá fún yín.
Ee ee, àdá àti àkété kó wa ìbùlẹ̀ kọ sí. Èmi ọkọ̀ fẹ́.
Bro, chief, chief, Alpha, Baba, move back abeg.
Hey, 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 Bó ṣe ń bọ̀ gbàrà.
Alaye, move back abeg.
I was on call when they come with cutlass and axe. Hey. Ó máa jẹ́wọ́, ó máa jẹ́wọ́ àwọn colleague ẹ̀ tó
Move back, move back. Chief, chairman.
For here, how much dey pay una?
Ìgbà tó bá yá, ẹ máa sọ ẹni tó rán yín. Ó máa èlò náà fún yín, ẹ máa sọ ẹni tó rán yín.
This particular one that is talking. This one that is talking.
Imagine.
Gbẹ́nu sọ́jà, I go chook taser for your body again, something dey worry your head.
You almost came with your cutlass. I fucking did. Yes, I saw you. I saw you.
Chief, alaye, alaye, mama, abeg move back, abeg move back.
I saw this fucking bastard. This one, this one, this particular one that is carrying this one.
Bàbá kò lójú ẹ, yẹ kí n rójú ẹ.
You said you just come from somewhere.
Nothing is killing those guys. Come and enter one, come and enter here. They will run. Stay here. They will run away. Open the door. Open the car. Make one police down. No, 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 they are not. Bro, can you help me open this door? Bro, can you open this door for me? Hey, open the door now. Please open this door. Can you open this door? One policeman has to go with you, please. This man has to go with you. Hey, is there is one, is one going.
Guy, calm down. Your own self don too much. Eh, don't worry, don't worry. Ah, you be James Bond.
Na dey craze. Oya, oga, enter, enter. Open it.
Wọ́n mú àdá àti jáàmù wá. Wọ́n wá sọ wípé àwọn ní protester ló fẹ́ lọ da ìgboro rú. Àwọn wèrè. We have been here for the past 7 or 8 days. We have never been violent to anybody.
Same thing happen in Bariga, bro. Same thing it happen in Bariga, in Abuja again. But yes, this is Lagos.
Movement, movement.
Na Colorado, bàbá yẹ ṣé mi ò gbé Colorado? Hey, bro, bro, see, tell them we are not here for play. We are here, I've been here for 7 days. I came here all the way from Surulere, Shitta precisely. I'm serious. Some they wan spoil our protest, peaceful protest. See, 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 see this nuisance. Bàbá ìyá yín, ẹ̀yin, wà ń jà fẹ́ yín, ẹ̀yin ṣe bí wèrè. They are fighting for you people. Ọ̀gbẹ́ni. Wo ẹ̀yin kádà wá bá wa, ẹyẹ kan ló máa ṣá. Tó bá ṣá tí ò bá wọlé, tó fẹ́ sá lọ ni.
Ọlọ́run ṣàánú o. Ẹ ṣáà rọra.
We are here to make peace, please. Nothing like killing. Nigerian youth is here to make peace.
There are people that does not know what is happening, and I'm sure they were gingered from somewhere. But we don't mind. We don't even need. We are going to fix it. This thing is under control. I promise you, it's going to be alright.
Nigeria police.
We will sort them out. The bad ones.
Say Nigeria Nigeria police
We know them. We know them, and we need good Nigerian police like this. We know there are good Nigerian police, but 85% are just rubbish. We don't understand. But right now, we are fixing it.
Okay, oya, please, guys. Sir, sir, there are some in your vehicle. We should leave them.
No, no, no.
Inside your vehicle.
Wait, see. Eh, they no follow.
Don't worry, don't worry, don't worry.
No dey go.
Yes, please stop the traffic.
Oya, make this car enter. Anybody dey inside that truck? Nobody dey inside that truck.
Tell the patrol to turn back. You should turn back.
They go turn back. Make this one enter.
Patrol, turn back.
Oya. I dey come, just enter. Patrol, you turn back. Make nobody enter.
Hello, ma, please. It's okay. Stop, please. Yeah, come.
Náà wọ́n jẹ́ ká wọlé.